Ẹ kú dédé ìwòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣeré ṣe dáadáa ni mo bá yín. Ẹ̀yin obìnrin, not gbogbo ẹ̀yin obìnrin, pàápàá ẹ̀yin single parent, kí ló máa ń ṣe yín ná? A ti wí títí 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 wípé ẹ má máa ṣe bẹ́ẹ̀ ni wípé tẹ́ ẹ bá ní ọkọ, ilé ayé ti parẹ́. Kó jẹ́ wípé oríṣiríṣi nǹkan náà wọ́n á fi máa máa lọ̀ yín. Ọkùnrin ń bẹ́ ẹ sùn, ẹjọ́ ń dóra yín. Ó fi ìfẹ́ wọ̀n sí ẹ, kò mí pé ó fẹ́ kó lóyún fóun. Kò dẹ̀ mí wípé ó ṣetán láti fẹ́ ẹ. Ìfẹ́ ọ̀tọ̀, àjọ ń dóra wa ọ̀tọ̀, oyún ọ̀tọ̀, ọmọ ọ̀tọ̀. Ọkùnrin lè nífẹ̀ẹ́ wípé bóyá gbogbo ìgbà tó bá ti kọlẹ̀kùn òbò ẹ ló ń ṣí fún, ìyá dẹ̀ ń jẹ́ ńlé, kò mí pé ó fẹ́ kó lóyún àbí ó fẹ́ kó bímọ. Ẹ̀yin ilẹ̀ máa ń wò wípé, ah, wo, mo fẹ́ bímọ, ẹ mo fẹ́ ọkùnrin òun sọ pé gbogbo obìnrin tóun bá ti dó ni kó bímọ fóun. Ọkùnrin ò dẹ̀ kí ń sọ pé gbogbo relationship tóun bá get into ló yẹ kó lead sí marriage. Ẹ̀yin ló jẹ́ pé ní relationship tẹ́ bá ti rí báyìí, tọkùnrin bá ti ń fi ìfẹ́ wọ̀n sí yín jù, bóyá tó ń ṣojúṣe gẹ́gẹ́ bí ọkùnrin, ẹ máa sọ di nǹkan míì, ẹ máa sọ di pé ẹ ti rọ́kọ ni. Meanwhile, nǹkan tó kọ̀ wà nínú ọkùnrin yẹn ni wípé, ah, nítorí ó fẹ́ fi rẹ̀ wọ̀n pé gẹ́gẹ́ bí ọkùnrin òun láti wà responsible láti ṣe ojúṣe, pàápàá ọkùnrin tó bá níyàwó ńlé tó dẹ̀ ń ṣojúṣe ẹ̀ ní àwò pé ó ti mọ lára pé gbogbo obìnrin tóun bá ti ń bá jáde kó ń ṣojúṣe wọn sí. Tó bá ti ń ṣojúṣe sí yín báyìí, tó fẹ́ tó choose láti wà responsible sí yín, ẹ ti believe pé ó like yín láti fẹ́ yín. Kò rí bẹ́ẹ̀. Nígbà míì tí ọkùnrin bá ń ṣojúṣe ẹ̀ sí ẹ gẹ́gẹ́ bíi pé ó ní as girlfriend, tó wá ń di pé bóyá ó tiẹ̀ lọ sọ létí ẹ̀ kẹ́rẹ́ wípé, ah, ó kàn fi ṣeré ni o, tó wípé, ah, ọ ò rí nǹkan oṣù ẹ, ó dìlé, ó wá lọ ní, ah, mi ì máa rí nǹkan oṣù mi, ó lè put ọkùnrin yẹn off pé á change ẹ, ò dẹ̀ ní rí mọ́, á máa yẹra fún ẹ torí pé o ti send signal sí. Tó bá ti lọ sọ létí ọkùnrin tó love ẹ ṣùgbọ́n tí ò fẹ́ ọmọ, tó kàn ń ṣe fún ẹ gẹ́gẹ́ bíi pé ọkùnrin tí wọ́n tọ́, tó gbẹ̀kọ́, tó ń tọ́jú ilé ẹ̀, ṣùgbọ́n tó kàn fẹ́ ní side chick, tó wá lọ sọ létí ẹ̀ pé, ah, mi ì máa rí period mi, period yẹn papà wá o, o ti put ọkùnrin yẹn off torí o ti sọ fún wípé o ò mọ nǹkan tó yẹ kó o ṣe tó bá dóko tán. Ipò tiẹ̀ sọ létí ẹ̀ yẹn, o ti send signal sí, o ti send nǹkan sí pé, ah, o ò mọ nǹkan tó yẹ kó o ṣe tó bá dóko tán. Torí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin wọ́n tó bá lè lo condom tó dẹ̀ trust ẹ̀, wọ́n ti believe pé àwọn ò fẹ́ ọmọ, so wọ́n ti believe pé o mọ nǹkan tó yẹ kó o ṣe gẹ́gẹ́ bí adult. Tó bá ti wá lọ sọ létí wọn pé, ah, mi máa rí period mi, ó fi ṣeré ni o, or period yẹn ó kọ̀ delay, kó tètè wá, ọkùnrin yẹn wrong signal ló send sí pé o ò mọ nǹkan tó yẹ kó ṣe. Irú ọkùnrin yẹn lè máa rí pé á change, á yẹra. Nígbà míì gan, ó lè jẹ́ pé that will be the end of the relationship. Nígbà tó bá lóyún fọkùnrin tó pè pé olóyún, tó ní kó lọ ṣe, tí ò send owó, tó fọpọlọpàá àlè sí ẹ, tó wá ń ṣe mú pé ó wá ń gbé mú, ó wá ń sọ fún wá ń sọ pé, ó lo nǹkan ni, ó lò lo nǹkan, ó mọ bó ṣe ń lo ògùn, ó mọ bó ṣe ń lo ògùn, ṣùgbọ́n ó mọ bó ṣe fẹ́ ṣẹ́yún, ó mọ bó ṣe ń lo ògùn, ó mọ bó ṣe fẹ́ ṣẹ́yún. Mo ní kí ló wá dé tó prevent ara ẹ? Ó nítorí pé ìfẹ́ tó wọ̀n sí ẹ ni. Ó sọ fún ẹ pé òun nífẹ̀ẹ́. Yes, ọkùnrin lè nífẹ̀ẹ́, kò mí pé ó fẹ́ kó bímọ fóun, kò dẹ̀ mí pé ó fẹ́ kó lóyún fóun. Ó lè nífẹ̀ẹ́ nítorí pé gbogbo ìgbà tó bá ti wá sọ́dọ̀ ẹ, ìbànújẹ́ tó ń rí nínú ilé, òun gbé kúrò lórí ẹ̀. Ọkùnrin máa ń ronú, wọ́n máa ń wò dé stage tó bá tó stage kan nínú life, wọ́n máa ń wò pé ọmọ wo làwọn fẹ́ bí, ṣáwọn fẹ́ fi ọ̀pá máa mọ́mọ lọ sí school ni. Àpapọ̀ ọkùnrin tó bá wà responsible pé òun nìkan ló ń gbọ́ bùkátà, á máa wò pé báwo ọmọ wo ló ń fẹ́ bí ní èjì yìí. So ó wá ń dú ẹ, ó ti believe pé adult ni ẹ, ò kì í ṣe ọmọdé. O ò dẹ̀ bá sọ kó tó bá yẹ pé o mọ̀ pé o mọ̀ bó ṣe ń lo prevention, ẹ jọ jókòó kẹjọ sọ́kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní máa dóra yín pé lo condom o, mo fẹ́ lo nǹkan báyìí o. Kì í ṣe pé kó wá ní ẹ mo ti lóyún ọ kìíní kan. Ìgbà míì mo ti lóyún tọ́pọ̀lọpọ̀ yín máa ń ṣe, ẹ máa fi ń ti olóore dànù. Mi ì máa rí nǹkan oṣù mi, mi à lóun fẹ́ fi ṣeré, òun fẹ́ fi wò ó bóyá ọkùnrin nífẹ̀ẹ́. Nígbà míì mi ì rí nǹkan oṣù mi tẹ máa sọ fọkùnrin, ó máa jẹ́ kọkùnrin dislike ẹ, kó hate ẹ ni. Ó máa jẹ́ kí ìfẹ́ kó kúrò lọ́kàn ọkùnrin. Whereas ìwọ kàn sọ láti fi test love ẹ̀, ìwọ kàn sọ láti fi wò pé kìíní kan bọ̀, bó ṣe balẹ̀ lára ẹ̀, ó máa wò pé eléyìí tó bá tiẹ̀ tó ní yẹn bá lọ jẹ́ tòótọ́ ńkọ́. Ṣé mọ̀ pé kò lóyún ó fi ṣeré ni, àbí period ẹ̀ delay ni? Ọkùnrin á wò pé, ah, ó má lè jẹ́ tòótọ́.
Ó má lè jẹ́ tòótọ́. So tó bá tiẹ̀ jẹ́ pé ọmọ yìí lóyún, so kò mọ nǹkan tó lè ṣe. So ọmọ yìí tiẹ̀ lè lóyún láì jẹ́, ṣé lóòótọ́ ló lè miss period ẹ̀? So kò tiẹ̀ lo nǹkan kan látijọ́ ẹ̀. Bí ìgbà tó jẹ́ pé Ọlọ́run tiẹ̀ láti yọ ọkùnrin yẹn kúrò nínú àdánwò, bẹ́ẹ̀ ló ṣe máa rí lára ọkùnrin tó bá sọ bẹ́ẹ̀ fún wọn. Bí ìgbà tó jẹ́ wípé Ọlọ́run tiẹ̀ láti sọ nǹkan tó wà nínú ẹ̀ fún ọkùnrin, bẹ́ẹ̀ ló ṣe máa rí lára àwọn ọkùnrin tí wọ́n ready láti bímọ mọ́, tọkọ̀ jẹ́ pé wọ́n fẹ́ ṣe fàájì. Ọ̀pọ̀lọpọ̀ wọn dẹ̀ máa ń ready, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì máa ń ready láti fà ẹ́ sókè, ṣùgbọ́n wọn ò fẹ́ ọmọ pẹ̀lú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin wà tó jẹ́ wípé wọn ò kì í fẹ́ fi obìnrin lẹ̀ bọ́n ṣe bá. Tó bá jẹ́ pé ilẹ̀ lẹ̀ lobìnrin, wọ́n máa ń fẹ́ fa obìnrin yẹn sókè, provided tó bá ti fẹ́ sọ fún wọn pé o lóyún. Wọn ò fẹ́ gbọ́ pé o ò rí period ẹ, but wọ́n ready láti push ẹ up. Wọn ò fẹ́ fi ẹ́ lẹ̀ sílẹ̀ lẹ̀ bọ́n ṣe bá ẹ. Wọ́n wá sínú ayé ẹ, wọ́n máa tó bá fẹ́ kúrò nínú ayé ẹ, wọ́n máa fi mark tó yẹ pé ìwọ náà máa mọ̀ pé ẹnìkan gba ìgbésí ayé ẹ kọjá, wàá máa dúpẹ́ fọ́lọ́run. But the moment ẹ bá ti ní mi ìmà rí period mi, wàá kọ̀ ba orí yẹn jẹ́, wàá ba orí yẹn jẹ́. Ó jẹ́rẹ́ o, ó jẹ́ òótọ́ o, ó máa yẹra fún ẹni. So kò ṣe gbogbo relationship tẹ bá find ara yín ní kẹ́ máa sọ pé ẹ fi ń test ọkùnrin. Mo ti lóyún, mi ò rí period mi kọ́nà fi ń test love ọkùnrin. Mi ò rí period mi ń gbà mí tẹ bá sọ fọkùnrin, ẹ fi ba iye ara yín jẹ́ ni, ẹ fi lé aláàánú yín dànù ni. Ó wá jẹ́ tòótọ́, tó bá ti rí súrà wípé ilé yìí, wàá kọ́kọ́ wò pé ilé tó ní, ṣé àwọn ọmọ ẹ ti dàgbà, ṣé ó sọ̀rọ̀ ilé ẹ̀ pé òun fẹ́ fi ilé lẹ̀? Tí ò bá ti fẹ́ fi ilé ẹ̀ lẹ̀, má fi oyún tiẹ̀ lọ́wọ́ pé àmú màá ti lóyún ẹ̀mí màá rí period mi. Má sọ bẹ́ẹ̀ fún wọn rárá. Ó máa nǹkan tó máa send sí wọn, o ò ní like ẹ̀, wọ́n á dẹ̀ yẹra fún ẹ. Mi fẹ́ máa kẹ́ kí wọ́n ní kí má máa jẹ́ kí fídíò yìí kó gùn jù. A máa parí ẹ̀ lọ́la. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Èyí tẹ́ desperate, tẹ́ fẹ́ máa foyún tie ọkùnrin down, àbí tẹ́ fẹ́ máa sọ pé máa foyún test love ọkùnrin, kò ń ṣe gbogbo ọkùnrin. Ọkùnrin nífẹ̀ẹ́, kò mí ipò fẹ́ olóyún o. Ó nífẹ̀ẹ́ ńgbà míì gan, ó lè má fẹ́ kó tiẹ̀ lóyún fóun, kó lè ká kẹ́ lè jọ lóra yín pẹ́. Kò dẹ̀ nífẹ̀ẹ́ nígbà míì, ó lè fẹ́ kó lóyún. A máa sọ yẹn lọ́la. Ẹ káàárọ̀. Shabarikolo.com, ẹ lọ register ńbẹ̀. Ẹ má gbàgbé ilẹ̀ Danabit o, ó sì ń ta wàràwàrà, wọ́n ti ń ṣe promo báyìí. Ẹ pè wọ́n sórí +44, I mean +234 7044433316. Ẹ káàárọ̀.